Ya Rabbana ya Ilahi ighfir li Sheikh Al-Ilori وأدخله جنات عدن بمحمد وجلا.
Láti ọ̀dọ̀ àwọn bàbá wa tí a máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, àwọn bàbá wa Fadilatu Sheikh Alhaj Ahmad Yahya Al-Markaz Al-Ilori, ọlọ́mọsá járí bàbá pẹ́.
أدام الله حياته. آمين.
Adama Adama Ali Alori Adama Adama
Ali Alori
Adama Adama
Ali Alori Adama Adama Ali Alori.
Ayana Ayana Ali Alori Ayana Ayana
Ali Alori Adama Adama Ali Alori Adama Adama Ali Alori.
Ayakum. Ari Ali Alori igibiri wari ama lele Alori igibiri wari ama
Ali Alori.
Adama Adama Ali Alori Adama
Adama Ali Alori.
بسم الله قل هو الله.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد
لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين. Akíyà bàbá Ọlọ́run mọ́sábà alaikum salam Ọlọ́run járe wọn pẹ́. Wọ́n yà bàbá UMC láti Ìkẹjà náà ni àbí?
Láti Council of
Wọ́n ní Council of League ni wọ́n Amirul Ọlọ́run mọ́sábà sàlékún dáadáa fún bàbá wọlé ànábì lọ́dọ̀ rẹ wọlé amínà wọlé amínà pẹ̀lú ìyọ̀dọ̀ Ọlọ́run báyìí ọmọ lọ sọ́dọ̀ àwọn bàbá Ọlọ́run mọ́sábà sàlékún dáadáa fún àwọn bàbá.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Wọ́n ní ẹ̀fọ́ mi dànà.
Ẹ̀fọ́ mi hálẹ̀.
Wọ́n ní tó bá níbi ó béèrè.
La ilaha illa Allahu Allah. Muhammadu ashrafu rasulillah. Salatullah salamullah alayhi wa sa'iri alillah.
La ilaha illallah wa la Muhammadu ashrafu rasulillah. Salatullahi salamullahi alayhi wa sa'iri alillah.
La ilaha illallah Allah. Muhammadu ashrafu rasulillah. Salatullah salamullah alayhi wa sa'iri ahlillah.
La ilaha illallah wa la Muhammadu ashrafu rasulillah. Salatullahi salamullahi alayhi wa sa'iri ahlillah.
Mo kí Ọlọ́run ọba. Mo kí Ọlọ́run ọba.
Allahu akbar.
Tó kádàrá pé a jókòó ń bí lónìí.
Allahu akbar.
Léyìí tó ṣe pé níbi tí kálukú wà níjẹ̀jọ́ kò sẹ́ni tó lè fọwọ́ sọ̀yà pé ibi tá a wà lónìí ni.
Allahu akbar.
Pẹ́pọ̀n náà ló kádàrá bẹ́ẹ̀, ẹ bá ń pariwo rẹ̀ fún Allahu Akbar.
Allahu akbar kabira.
Ìkẹ́ àtìgẹ̀ kó máa bá Ànábì wa Muhammad. Tí ìbá sọ lánàbì.
Sallallahu alayhi wa sallam.
Báyìí kọ́ làwa náà ò bá rí.
Sallallahu alayhi wa sallam.
Bá a ti rí yìí, ó wu Ọlọ́run àbí ó wu Ọlọ́run?
Allahu akbar.
Ànábì ló wá tọ́ wa.
Sallallahu alayhi wa sallam.
Tẹ́nìkan bá kú nù yín, àìgbé bàtà síta ká gbélù síta.
Sallallahu alayhi wa sallam.
Ká máa wá lù nílùú pé Ọlọ́run mú o ti bá tiẹ̀ lọ.
Sallallahu alaihi wasallam.
Ànábì ló wá ní àkójọ ká ṣàdúrà fún, ká ṣe sàárà fún, káwa tó kù náà tún ṣe wáàsí fúnra wa.
Sallallahu alaihi wasallam. Sallallahu alaihi wasallam. Sallallahu alaihi wasallam.
Ẹ yòǹbó ànábì náà.
Sallallahu alaihi wasallam.
Ìkẹ́ àtìgẹ́ Ọlọ́run bá kó mọ bá ní Muhammad.
Sallallahu alaihi wasallam.
Mo kí àfáà mi tí ayé tí wọ́n lọ bá lálùkẹ́ àmọ́. Bàbá wa Ṣéwà Ádámù.
Radiyallahu ta'ala anhu.
Ọlọ́run bá kẹ́ wọn.
Àmín.
Ya Rabbana ya Ilahi ighfir li Shaykhi Al-Ilori wadkhilhu jannati adni bi Muhammadi wa Jilani.
يا ربنا يا إلهي اغفر لشيخ الألوري عليك وبالصالحين في زمرة المرسلين.
Bismillahi qul huwallahu.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Mo kí gbogbo àwọn àfáà yín kalẹ̀. Ọ̀rọ̀ yín ni mò ń gbà sọ yìí. Bí n bá rí yín kí lọ́kọ̀ọ̀kan, mo fi àní Muhammad kí yín.
Sallallahu alayhi wa sallam.
Mo fi Ṣéwà Ádámù kí yín.
Sallallahu
Mo fi Ṣéwà Bíbù kí yín.
أدام الله حياته.
Ọlọ́run bá san yín lẹ́san rí.
آمين.
Wáàsí mi kò pọ̀, àmọ́ pín sọ́nà mẹ́ta. Wáàsí mi alákọ̀ọ́kọ́ yóò máa jẹ́ tàwọn àfáà lójoojú yìí. Wáàsí tí ń jẹ́ tàwọn àfáà ìní pé àwọn àfáà kan ti lòjòdú yìí rí tínú wọn ṣẹ̀ṣẹ̀ kú lẹ́nu ọjọ́ mẹ́ta, bàbá Ìsá.
رضي الله تعالى عنه.
Wọn ò bá Òjòdú jẹ́ lẹ́yìn àfáà kékeré fi dé lónìí. Wọ́n ti bẹ̀rẹ̀ sí bòjòdú jẹ́ o. Káàfáà máa lọ sí báǹkì kó máa lọ dó lẹ́nu ọ̀nà báǹkì kó máa ríran sí yàn.
الله أكبر. الله أكبر.
Wọ́n máa lọ sí Mr Big, wọ́n máa lọ dúró dàwọn èèyàn. Wọ́n máa lọ airport lọ dúró dàwọn èèyàn.
Láì ṣe CID.
Láì ṣe CID kan máa lọ nú ilé pé àti mo ti bá yín ṣàdúrà láti lè sanwó àdúrà.
الله أكبر.
Tá a bá ní ká máa fa áyà fún yín, bóyá kò ní yé yín. Ẹ olórin kan tó ṣẹ̀ṣẹ̀ lọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ìnàmínà shir
La hikma.
Barrister ní ẹ má jẹ́ àṣàyè bá ò ti báyé, ẹ̀rọ ẹ̀rọ lábá nígbà tá Ǹjẹ́ dójò kò bàjẹ́ o.
a dáyé. Allahu Akbar.
Gbogbo ẹ̀yin àfáà kéékèèké tẹ̀ ń bójú jẹ́, Ọlọ́run ó bí yín o.
Allahu Akbar.
Torí bí tí wọ́n bá ti ń sọ, wọ́n mọ̀ sọ pé àwọn àfáà báyìí wà ń bẹ̀.
Allahu Akbar.
Kọ́rọ̀ wa má dàbí àwọn èèyàn tó rìnrìn àjò tí wọ́n wọ ọkọ̀ ojú omi, ọkọ̀ ojú omi nísàlẹ̀ olókè. Àwọn tó wà nísàlẹ̀ wọn àráyè, wọn à lè bu omi fúnra wọn. Àwọn tó wá wà lókè, àwọn ni wọ́n ń bomi lọ fáwọn aráṣàlẹ̀ yìí ní ké ní kéwú fún yín.
Allahu Akbar.
Ìgbà tí ìrìn àjò ń lọ, àwọn aráṣàlẹ̀ náà wá rí ká báwọn arókè ṣe ń gbádùn yẹn, jáwa náà gbádùn. Èwo làbúrò wọn bomi fún wa, wọn bá káàkiri mọ́lẹ̀, wọn ń lu ọkọ̀.
Allahu Akbar.
Báwọn arókè ò bá tètè mójútó wọn, àtòkè àtìsàlẹ̀ kí ni ó padà ṣe?
Ilẹ̀ ni wọ́n ń bọ̀.
Aṣọ tiwa fún yín, bẹ́ẹ̀ bá fẹ́ gbọ́, bẹ́ẹ̀ bá fẹ́ mọ́ gbọ́. Ọ̀rọ̀ mi àkọ́kọ́ nù.
Ẹlẹ́ẹ̀kejì.
Ọ̀rọ̀ mi ẹlẹ́ẹ̀kejì, òun ni ìṣesí wa níbi òkú, bí bàbá tó kéwú tó bá ti wí lẹ́ẹ̀kan. Fọ́ọ̀tì tó wà níbi òkú, àwọn àfáà la ní. Tí wọ́n bá gbókù kalẹ̀, àwọn àfọ́mọ̀ wa sáńdì òkú.
Allahu Akbar.
Ẹ̀yin lẹ́mọ̀ jẹ́kújẹ tẹ́ ẹ jẹ tẹ́ ẹ lè fọwọ́ kò kú.
Allahu Akbar. Allahu Akbar.
Ẹ̀yin lẹ́mọ̀ lòkulò tẹ́ ẹ lò tẹ́ ẹ fi lè súnmọ́ kú.
Allahu Akbar. Allahu Akbar.
Tẹ́ ẹ fi wá kú òǹbẹ òkú tó kó wọn lé yín káàkiri.
Allahu Akbar.
Bọ́ọ̀lù àwọn ọmọ àti òsè nígbàlẹ́ máa lọ. Bẹ́ẹ̀ bá wá fẹ́ sìnkú, àwọn ọmọ tó lọ́run, àwọn ọmọ tó dirun, wọ́n máa bá wa gbókù.
Allahu Akbar.
Ẹ̀yin ọmọ tẹ́ ẹ sì ń gbókù tí wọ́n àbẹ̀yìn, bẹ́ẹ̀ bá gbókù mi ń gbọ́ bá délé tó lè sùn ó kú mẹ́. Àáfàá ni wọ́n ní kó gbókù, àáfàá la mọ tá a máa ṣe tó lọ́wọ́ fi forí jòkú. Kò wá sẹ́rù mọ́, Bókù bá ti kú, àwọn ọmọ ta ni wọ́n gbòkú lọ́wọ́ yín.
Allahu Akbar.
Òkú tó mọ̀ ọ̀tá gbà, kí ni assurance pé Ọlọ́run forí jìn?
Allahu Akbar. Allahu Akbar.
Ẹlẹ́ẹ̀kejì nu. Ẹlẹ́ẹ̀kẹta, bóyá yóò padà lé sí bàbá wa rékè, Ọlọ́run kó bá rọ wọn lójú.
Àmín.
Bí wọ́n ṣe rí mi láàárọ̀ ni wọ́n ní, ah, àṣekíyàwó èèyàn kú bí ṣe rí rè.
Allahu Akbar.
Sẹ́yìn Ali, ó ní kíyàwó èèyàn kú, ó ní nọ́tọ́tù sauda fi sábìlì abiyad.
Allahu Akbar.
Kéèyàn mú black ink kó wá fọwọ́ bọ̀ kó kàn sínú aṣọ funfun, ibẹ̀ kì í parẹ́ lẹ́mìíyàn ikú ìyàwó.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ náà ni ikú ọkọ. Kódà àwọn tó jọ́jọ̀gbọ́n wọn èyí sábà fẹ́yàwó tọkọ rẹ̀ bá kú. Kò sí ní tó ṣe fún tí ò ní mọ rántí pé ah, tẹ́gbọ́kọ̀ òun wà láyé ni.
Allahu Akbar. Ah ah.
Ọkọ rẹ̀ ò ṣe dájú nǹkan jẹ́ ń ṣe o. Àmọ́ ìjọ tó bá rántí ìfẹ́ àkọ́kọ́, ọ̀gá eléyìí òjọ́, ìwọ tó ń ra kaka lónìí òjọ́.
Òjò rárá.
Òjọ́ kọ rẹ̀.
Ó tiẹ̀ súnmọ́.
Gbogbo ẹni tí rẹ̀ ti ṣe lọ́kùnrin lóbìnrin, Ọlọ́run bá dá dúró bẹ́ẹ̀.
Àmín.
Kò wá sí àdúrà yìí, akànṣàmí ni kò lè ṣe. Àṣàyàn púpọ̀ ńjọ́ kan ní àtọkọ àtìyàwó.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ̀kọ́ kan náà ní àsìkò ayé ńjọ́ kan náà.
Ọ̀tọ̀ọ̀tọ̀ láwáyé.
Torí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ń ṣe rí nù. Gbogbo ẹni tó ti wá ṣẹlẹ̀ sí lọ́kùnrin lóbìnrin, Ọlọ́run bá rọ wọn lójú.
Àmín.
Bisimilahi ìlà.
بسم الله الرحمن الرحيم. لإلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
Mo láyà kan péré láti fà. Àwùsùbíláì mina ṣaitani rọ̀jíìmì. Bisimilahi rahmani rahimi kulinna limauta lẹ̀sí tẹfírúnà mínìhù.
Máa jẹ́ orí fẹ́ni kọ̀ọ̀kan wa láti ọ̀dọ̀ àwọn bàbá wa tí a máa gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, àwọn bàbá wa Fadilatu Sheikh Alhaj Ahmad Yahya Al-Markaz Al-Hilal, ọlọ́mọsá járí bàbá fẹ́.
أدام الله حياته. آمين.
Adama Adama Ali Alori Adama Adama
علي علوري
Adama Adama
علي علوري آدم آدم علي علوري.
Ayana ayana Ali Alori ayana ayana
علي علوري آدم علي علوري آدم آدم علي علوري.
Ayakum. Ari Ali Alori igibiri wari ama lele Alori igibiri wari ama
علي علوري.
Adama Adama Ali Alori Adama
آدم علي علوري.
بسم الله قل هو الله.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد،
لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. آمين. Akíyà bàbá Ọlọ́run mọ́sàbà alaikum salam, Ọlọ́run járe wọn pẹ́. Wọ́n yà bàbá UMC láti Ìkẹjà náà ni àbí? Wọ́n ní Council of League ni wọ́n Amirul, Ọlọ́run mọ́sàbà sàlékún dáadáa fún bàbá wọ́n yà nábì lọ́dọ̀ rẹ̀ Ọlọ́run wọ́n yà amínà wọ́n yà amínà pẹ̀lú yọ̀ǹda Ọlọ́run báyìí ọmọ lọ sọ́dọ̀ àwọn bàbá, Ọlọ́run kọ́ mọ́sàbà sàlékún dáadáa fún àwọn bàbá.
Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Adúpẹ́ ní ọ̀dọ̀ Ọlọ́run. Wọ́n ní ẹ̀fọ́ mi dànà.
Ẹ̀fọ́ mi hálẹ̀.
Wọ́n ní tó bá nídìí ó béèrè.
La ilaha illa Allahu Allah. Muhammadu ashrafu rasulillah. Salatullah salamullah. Alayhi wa sa'iri alillah.
La ilaha illallah wa Muhammadun ashrafu rasulillah. Salatullah salamullah.
عليه وسائر أهل الله.
La ilaha illallah Allah Muhammadu ashrafu rusulillah.
الله.
Salatullah salamullah alayhi wa sa'iri ahlillah.
لا إله إلا الله ولا محمد أشرف رسل الله. صلاة الله سلام الله عليه وسائر أهل الله.
Mo kí Ọlọ́run ọba. Mo kí Ọlọ́run ọba
الله أكبر.
tó kádàrá pé a jókòó ń bí lónìí.
الله أكبر.
Léyìí tó ṣe pé níbi tí kálukú wà níjẹ̀ẹ́jọ́, kò sẹ́ni tó lè fọwọ́ sọ̀yà tóbi tá a wà lónìí ni.
الله أكبر.
Tẹ́gbọ̀n náà ló kádàrá bẹ́ẹ̀, ẹ bá ń pariwo rẹ̀ pé Allahu Akbar.
الله أكبر كبيرا.
Ìkẹ́ àtìgẹ̀ kó máa bá Ànábì wa Muhammad.
صلى الله عليه وسلم.
Tí ìbá sọ lánàbì,
صلى الله عليه وسلم.
báyìí kọ́ làwa náà ò bá rí.
صلى الله عليه وسلم.
Bá a ti rí yìí, ó wu Ọlọ́run àbí ó wu Ọlọ́run?
الله أكبر.
Ànábì ló wá tọ́ wa.
صلى الله عليه وسلم.
Tẹ́nìkan bá kú nù yín, àìgbé bàtà síta ká gbélù síta.
صلى الله عليه وسلم.
Ká máa wá lù nílùú pé Ọlọ́run mú o ti bá tiẹ̀ lọ.
صلى الله عليه وسلم.
Ànábì ló wá ní àkójọ ká ṣàdúrà fún, ká ṣe sàárà fún, káwa tó kù náà tún ṣe wáàsí fúnra wa.
صلى الله عليه وسلم. صلى الله عليه وسلم. صلى الله عليه وسلم.
Ẹ yòǹbó ànábì náà.
صلى الله عليه وسلم.
Ìkẹ́ àtìgẹ́ Ọlọ́run bá kó mọ bá ní Muhammad.
صلى الله عليه وسلم.
Mo kí àfáà mi tí ayé tí wọ́n lọ bá lálùkẹ́ àmọ́. Bàbá wa Ṣéwà Ádámù.
رضي الله تعالى عنه.
Ọlọ́run bá kẹ́ wọn.
آمين.
Ya Rabbana ya Ilahi ighfir li Shaykhi Al-Ilori wadkhilhu jannati adni bi Muhammadi wa Jilani.
يا ربنا يا إلهي اغفر لشيخ الألوري عليك وبالصالحين في زمرة المرسلين.
Bismillah kul huwallahu.
بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
Mo kí gbogbo àwọn àfáà yín kalẹ̀. Ọ̀rọ̀ yín ni mò ń gbà sọ yìí. Bí n bá rí yín kí lọ́kọ̀ọ̀kan, mo fi àná Muhammad kí yín.
صلى الله عليه وسلم.
Mo fi Ṣéwà Ádámù kí yín.
صلى الله عليه وسلم.
Mo fi Ṣéwà Bíbù kí yín.
أدام الله حياته.
Ọlọ́run bá san yín lẹ́san rí.
آمين.
Wáàsí mi kò pọ̀, àmọ́ pín sọ́nà mẹ́ta. Wáàsí mi alákọ̀ọ́kọ́ yóò máa jẹ́ tàwa àfáà lójúdú yìí. Wáàsí tí ń jẹ́ tàwọn àfáà ìní pé àwọn àfáà kan ti lòjòdú yìí rí tínú wọn ṣẹ̀ṣẹ̀ kú lẹ́nu ọjọ́ mẹ́ta, bàbá Ìsá.
رضي الله تعالى عنه.
Wọn ò bá Òjòdú jẹ́ lẹ́yìn àfáà kékeré fi dé lónìí. Wọ́n ti bẹ̀rẹ̀ sí bòjòdú jẹ́ o. Káàfáà máa lọ sí báǹkì kó máa lọ dó lẹ́nu ọ̀nà báǹkì kó máa ríran sí yàn.
الله أكبر. الله أكبر.
Kí wọ́n máa lọ sí Mr Big, kí wọ́n máa lọ dúró dàwọn èèyàn. Kí wọ́n máa lọ airport lọ dúró dàwọn èèyàn.
الله أكبر. Láì ṣe CID.
Láì ṣe CID kí wọ́n máa lọ inú ilé pé àti mo ti bá yín ṣàdúrà láti ilé ẹsẹ̀ owó àdúrà.
الله أكبر.
Tá a bá ní ká máa fa áyà fún yín, bóyá kò ní yé yín. Ẹ olórin kan tó ṣẹ̀ṣẹ̀ lọ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ìnàmínà shir la hikma.
La hikma.
Barrister ní ẹ má jẹ́ àṣàyè bá ò ti Báyé ẹ̀rọ ẹ̀rọ lábá nígbà tá Ǹjẹ́ dójòdú kò bàjẹ́ o.
Nígbà tá a dáyé. Allahu Akbar.
Gbogbo ẹ̀yin àbá kéékèèké tẹ́ ń bójòdú jẹ́, Ọlọ́run ó bí yín o.
Allahu Akbar.
Torí bí tí wọ́n bá ti ń sọ, wọ́n mọ̀ sọ pé àwọn àfáà báyìí wà ń bẹ̀.
Allahu Akbar.
Gbọ́dọ̀ wa má dàbí àwọn èèyàn tó rìnrìn àjò tí wọ́n ń wọ ọkọ̀ ojú omi, ọkọ̀ ojú omi nísàlẹ̀ olókè. Àwọn tó wà nísàlẹ̀ wọn àráyè, wọn à lè bu omi fúnra wọn. Àwọn tó wá wà lókè, àwọn ni wọ́n ń bomi lọ fáwọn aráàsàlẹ̀ yìí ní ké ní kéwú fún yín.
Allahu Akbar.
Ìgbà tí ìrìn àjò ń lọ, àwọn aráàsàlẹ̀ náà wá rí ká báwọn arókè ṣe ń gbádùn yẹn, jáwa náà gbádùn. Èwo làbúrò máa bomi fún wa, wọ́n bá káàkiri mọ́lẹ̀, wọ́n ń lu ọkọ̀.
Allahu Akbar.
Báwọn arókè ò bá tètè mójútó wọn, àtòkè àtìsàlẹ̀ kí ni ó padà ṣe?
Ilẹ̀ ni wọ́n ń bọ̀.
Aṣọ tiwa fún yín, bẹ́ẹ̀ bá fẹ́ gbọ́, bẹ́ẹ̀ bá fẹ́ mọ́ gbọ́. Ọ̀rọ̀ mi àkọ́kọ́ nù.
Hayyakumullah. Ẹlẹ́ẹ̀kejì.
Ọ̀rọ̀ mi ẹlẹ́ẹ̀kejì, òun ni ìṣesí wa níbi òkú, bí bàbá tó kéwú túbà ti wí lẹ́ẹ̀kan. Fọ́ọ̀tì tó wà níbi òkú, àwọn àfáà la ní. Tí wọ́n bá gbókù kalẹ̀, àwọn àfọ́mọ̀ wa sáńdì òkú.
Allahu Akbar.
Ẹ̀yin lẹ́mọ̀ jẹ́kújẹ tẹ́ ẹ jẹ tẹ́ ẹ lè fọwọ́ kò kú.
Allahu Akbar. Allahu Akbar.
Ẹ̀yin lẹ́mọ̀ lòkú lo tẹ́ ẹ lò tẹ́ ẹ fi lè súnmọ́ kú.
Allahu Akbar. Allahu Akbar. Allahu Akbar.
Tẹ́ ẹ fi wá kú òǹbẹ òkú tó kó wọn lé yín káàkiri.
Allahu Akbar.
Bọ́ọ̀lù àwọn ọmọ àtẹ òsè ní gbalé máa lọ. Bẹ́ẹ̀ bá wá fẹ́ sìnkú, àwọn ọmọ tó lọ́run, àwọn ọmọ tó dirun, wọ́n máa bá wa gbókù.
Allahu Akbar.
Ẹ̀yin ọmọ tẹ́ ẹ sì ń gbókù tí wọ́n àbẹ̀yìn, bẹ́ẹ̀ bá gbókù mi ń gbọ́ bá délé tó lè sùn ó kú mẹ́. Àáfàá ni wọ́n ní kó gbókù, àáfàá la mọ tá a máa ṣe tó lọ́wọ́ fi forí jòkú. Kò wá sẹ́rù mọ́. Bókù bá ti kú, àwọn ọmọ ta ni wọ́n gbòkú lọ́wọ́ yín.
Allahu Akbar.
Òkú tó mọ̀ ọ̀tá gbà, kí ni assurance kọ́ lọ́wọ́ forí jìn?
Allahu Akbar. Allahu Akbar.
Ẹlẹ́ẹ̀kejì nu. Ẹlẹ́ẹ̀kẹta, bóyá yóò padà lé sí bàbá wa rékè, Ọlọ́run kó bá rọ wọn lójú.
Àmín.
Bí wọ́n ṣe rí mi láàárọ̀ ni wọ́n ní, ah, àṣekíyàwó èèyàn òkú bí ṣe rí rè.
Allahu Akbar.
Sẹ́yìn Ali, ó ní kíyàwó èèyàn kú, ó ní nọ́tọ́tù sauda fi sábìlì abiyad.
Karamallahu wajhahu. Allahu Akbar.
Kéèyàn mú black ink kó wá fọwọ́ bọ̀ kó kàn sínú aṣọ funfun, ibẹ̀ kì í parẹ́ lẹ́mìíyàn ikú ìyàwó.
Allahu Akbar.
Bẹ́ẹ̀ náà ni ikú ọkọ. Kódà àwọn tó jọ́jọ̀gbọ́n wọn èyí sábà fẹ́yàwó tọkọ rẹ̀ bá kú. Kò sí ní tó ṣe fún tí ò ní mọ rántí pé ah, tẹ́gbọ́kọ̀ òun wà láyé ni.
Allahu Akbar. Ah ah.
Ọkọ rẹ̀ ò ṣe dájú nǹkan jẹ́ ń ṣe o. Àmọ́ ìjọ tó bá rántí ìfẹ́ àkọ́kọ́, ọ̀gá eléyìí òjọ́, ìwọ tó ń ra kaka lónìí òjọ́, òjọ́ kọ rẹ̀.
Òjò rárá. Ó tiẹ̀ súnmọ́.
Gbogbo ẹni tí rẹ̀ ti ṣe lọ́kùnrin lóbìnrin, Ọlọ́run bá dá dúró bẹ́ẹ̀.
Àmín.
Kò wá sí àdúrà yìí, akànṣàmí ni kò lè ṣe. Àṣàyàn púpọ̀ ńjọ́ kan ní àtọkọ àtìyàwó.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ̀kọ́ kan náà a sì wáyé ńjọ́ kan náà.
Ọ̀tọ̀ọ̀tọ̀ láwáyé. Ọ̀tọ̀ọ̀tọ̀ láwáyé.
Torí bẹ́ẹ̀ bẹ́yìn ò ṣe rí nù. Gbogbo ẹni tó ti wá ṣẹlẹ̀ sí lọ́kùnrin lóbìnrin, Ọlọ́run bá rọ wọn lójú.
Àmín.
Bisimilahi ilaf.
بسم الله الرحمن الرحيم. لإلاف قريش إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
Mo láyà kan péré láti fà. Ausubillahi minash shaitani rajimi. Bismillahir Rahmanir rahim. Qul innal mauta allazi tafirruna minhu mulaqikum summa turadduna ila alimil ghaibi wa shahadati fayunabbi'ukum bima
بما كنتم تعملون. قل إن الموت الذي تفرون منه.
Ọlọ́run tó dá wa ó ti mọ̀ wá jura wa lọ. Ọlọ́run tó dá wa ó mọ̀ wá jura wa lọ. Ọlọ́run ni mo ti mọ̀ yín, gbogbo yín lẹ́ẹ̀ máa sá fún kú ẹ̀ nípẹ́ kú.
قل إن الموت الذي تفرون منه.
Àwọn àfáà kan jẹ̀ wá mọ́sálásí tí àwọn ẹ̀yà aláta ẹ̀yẹ lẹ́kọ̀ọ́ bá ti fún lówó lásùbà, á ní Ọlọ́run má jẹ́ àtọ́jú oorun bójú okú, Ọlọ́run má jẹ́ arárìn fẹsẹ̀ sí, Ọlọ́run má jẹ́ mọ́tò kọlù wá, Ọlọ́run má jẹ́ ọ̀kadà kọlù wá.
آمين.
Ọlọ́run má jẹ́ á sun àsùnjí. Ọlọ́run má jẹ́ á kúkú iná, má jẹ́ á kúkú omi.
Má jẹ́ á kó kànga.
Má jẹ́ á kó kànga. Àwọn wa sàmí. Tagayyarat asbab wal mautu wahidun. Àwa tí èèyàn kú fún la mọ̀ pé mọ́tò ló pa ẹni tó kù, kò mọ tó pa òun.
Allahu Akbar, Allahu Akbar.
Ọkàn bá rẹ̀ lọ́rùn ni pé èmi náà débẹ̀.
Allahu Akbar.
Ọ̀dọ̀ wa àwa ní ń ká lára àwọn ọmọ kí nǹkan kan ṣe òun. Ní tó ṣe ti kọjá bọ́dì tẹ̀ ń wò yẹn. Gbogbo àlà wa ń pìpìà. Ẹlòmíì lóòka, ẹlòmíì ló ń dè, ẹlòmíì lólúgbòhùn, ẹlòmíì kùránì ní fi ń rọrí.
قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم.
فإنه ملاقيكم. Ọlọ́run ní kò sọ́gbọ́n tẹ́ dá, máa padà pa yín ni. Ǹjẹ́ tí n bá wá pa yín tán, sọ̀rọ̀ tán síbẹ̀ àbọ̀rọ̀ kù? Ìyẹn ní kálukú wá get ready fún. Ṣé tá a bá ti kú, ọjọ́ kú níjọ́ ìsinmi? Ṣé bẹ́ẹ̀ lórí? Ọ̀sẹ̀ bẹ̀rẹ̀ jọ́nì mi ni tó tún burú ju ìtò wa ń bẹ̀ yìí lọ.
Allahu Akbar.
Bébí bá ń pààyàn láyé, tó bá lé bí wọ́n fún lóúnjẹ.
Allahu Akbar.
Bẹ́yàn bá fẹ́ wẹ̀ tí ò bá rómi, ó lè rán yàn.
Bẹ́ẹ̀ni.
Tó orú bá mú yàn, tí yàn bá bímọ, a máa bẹ̀bẹ̀ táwọn bá wà ń bẹ̀kẹ̀ táwọn bá fẹ́ bẹ̀bẹ̀ sí mi lámú ni àbẹ̀bẹ̀ táyé lẹ̀ ń fẹ́.
Allahu Akbar.
Ibì kan bẹ tá a padà dé tà ní lẹ́nu fá bẹ̀bẹ̀ sí mi lá.
فإنه ملاقيكم.
Ìyẹn ló yẹ ká rẹ́dì fún kí gbogbo wọn máa retí. Tó bá dé, kí la ṣe kó tó dé? Tó bá dé, bó ni ó ṣe bá wa? Tó bá fi wálẹ̀ tán, bó lọ̀rọ̀ owó ṣe padà dà? Fàyínà òmùlà túmọ̀ tó ra dúnà ìlà
ثم تردون إلى عالم الغيب والشهادة.
Ọlọ́run ní wọ́n á wá dá yín padà, èmi gan dá yín padà sọ́dọ̀ mi.
فينبئكم بما كنتم تعملون.
Èmi tí mo máa tó o ṣe tó o dé yìí mọ̀. Gbogbo ara láìṣe rí. Ẹlòmíín bí ṣìnà ló ti gbókun.
Allahu Akbar.
Kò lè sọ iye látòhun rẹ.
Allahu Akbar.
Ẹlòmíín ò lè sọ iye ọ̀bẹ tó rẹ́ láwọn.
Allahu Akbar. Allahu Akbar.
Ó sì mọ iye ẹni tó bá tiẹ̀ jẹ́, ìwọ náà lè ká.
Allahu Akbar.
Ṣé ó gbé lọ bẹ́ẹ̀ náà ni? Àsìkò kó túbà ló wà yìí. Kálíbà túbà lọ́nà fi sọ pé súnmọ́ tó ra dúnà ilé alìmọ̀gẹ́ bí wọ́n ṣe wáyé náà bí òkun.
بما كنتم تعملون.
Gbogbo ń tẹ́ ṣe ni màá bí yín o. Gbogbo ń tẹ́ gbáyé ṣe ni màá bí yín. Ọlọ́run sọ pé òun ní bí ẹnìkan. Kódà kò yọ àná Muhammad lẹ́nu.
Sallallahu alaihi wasallam.
Pẹ̀lú pé kọ́dí gáfàrà lákà lọ́hùn máa ta kàdámà mi sẹ́ńbí wà máa ta àkàrà. Gbogbo ẹ̀ṣẹ̀ tí mo wọ ànábì ṣẹ̀ nísìn presently àti tó tún máa ṣẹ̀ tó fi kó láyé, mo ti forí ẹ̀jìn wọn.
Sallallahu alaihi wasallam.
Síbẹ̀síbẹ̀ ànábì òkú òun ẹni tí ó bí lọ́rọ̀ yálìkì àmọ́.
Sallallahu alaihi wasallam.
Ṣé bá máa dáwọn tí a bá fẹ́ páàsì ní páàsì?
Bẹ́ẹ̀ni.
Muhammadu bóòlù ẹ̀ báyìí mo sì máa lọ.
Máa lọ kọjá.
Tẹ́pẹ́rẹ́ ní ọ̀rọ̀ ayé àtàwọn tá à ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yìí. Ṣé ẹni pé a ti wá balẹ̀ jẹ́ kọjá bó ti yẹ?
Allahu Akbar.
Báàbá ti ń bàjẹ́, lóníṣòwò ń bàjẹ́, lálákọ̀wé ń bàjẹ́. Àwa ń pariwo ìjọba, ìjọba wo ló lè tún Nàìjíríà ṣe? Láyé ìbí àti rẹ. Súnmọ́ tura dúnà ilẹ̀
إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون.
Gbogbo tó báyé ṣe ní bí ọ. Ẹ̀gbọ́n ń kú, àbúrò ń kú, wọ́n ń fi ọ́ sílẹ̀. Aya ń kú, ọmọ ń kú, wọ́n ń fi ọ́ sílẹ̀. Ọkọ ń kú, ẹbí ń kú, wọ́n ń fi ọ́ sílẹ̀. N ó ṣàyé, n ó ṣàyé, n ó ṣe
dúníyà.
Ayé nìwọ, ayé nìyẹn,
ìwọ nìyẹn, kó sì máa ṣe lọ. Ayé nìyẹn, ìwọ nìyẹn, kó sì máa ṣe lọ.
Ọmọ yẹ ìyá tó ti kú lé yín, ọmọ yẹ bàbá tó ti kú. Wọn àdáràn, àdáràn. Nítorí àwọn bọ̀ wá bẹ́mi àti wọn náà, subhana rabbika.
رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
Ẹ̀rọ fẹ̀jẹ̀ gbé Ọlọ́run tóbi. Ẹ̀rọ fẹ̀jẹ̀ gbé Ọlọ́run tóbi.
Allahu akbar kabiran.
Allahu akbar.
Ọpẹ́ tó bá mọ̀ pé Ọlọ́run dùn ún lọ kọ́kọ́ méjì tó ní Allahu akbar. Ẹ̀yà fún ẹja wípé Allahu akbar. Allahu akbar kabiran.
Allahu akbar.
Ọlọ́run mọ́sàbà sàlékún ẹ̀san fún àwọn bàbá wa.
Àmín.
Ọlọ́run mọ́sàbà sàlékún ẹ̀san dáadáa fún àwọn bàbá wa. Wọlé àyà nábì lọ́dọ̀ ọ̀rọ̀ Ọlọ́run.
Sallallahu alaihi wasallam.
Ọlọ́run mọ́sàjẹ́ àárí wọn pẹ́. Wọlé àjọ kan sórí Ọlọ́run.
Àmín.
Wọlé la ilaha illallah.
Àmín.
Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọba tí ó gbé àwọn bàbá kalẹ̀ fún wa. Èyí tí a ṣe fi ń gbádùn ọjọ́ náà ni kí Ọlọ́run bá fún ọ lẹ́mìí gígùn.
Àmín.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí àwọn bàbá sọ nípa ọ̀rọ̀ oko ojú omi, ọ̀sọ́ oko ojú omi ni. Bẹ́ẹ̀ yà bá wo sùsùn lóòótọ́ tọjọ́ ọmọdé tó ń bọ̀ wá tó ní Ọlọ́run mọ́tàjà bàbá yóò kú wájú. Ẹ̀ ń sọ wọn lò lè rí wájú ṣe. Ẹ̀yìn tí sì ń bọ̀ wọ́n dàrú mọ́ lọ́wọ́. Torí abádọ́dọ̀ bàbá, bàbá máa sọ kankan fún wa, bàbá ò ní ẹ sá máa dúpẹ́ pé ẹ̀yin sáà bíbí. Tá a bá ń sunkún mọ́tò, tá a sunkún kankan míì nínú ayé, bàbá ò ní ẹ sáà tá a dúpẹ́ pé ẹni bíbí. Bàbá máa sọ bẹ́ẹ̀ fún wa. Ọlọ́run kọ́ mọ́sá járí bàbá fẹ́. Wọlá ní Muhammad. Wọlá gbogbo tí ẹ ti ṣe èyí ní kọ̀kọ̀ ní gbangba. Èyí gbàngàn tí ẹ dọ́dọ̀ bàbá bí ẹ yẹn wọ ọ̀dọ̀ adájọ́ ni. Tẹ́lẹ̀ ti ń bọ̀ wá, tẹ́lẹ̀ ti ń bọ̀ wá, níyànà ọ̀tọ̀ọ̀tọ̀, láwọn ọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n ti yanjú rẹ̀ tí ò sí àyè rárá. Bẹ́ẹ̀ bàbá tó wá dé lọ ni wọ́n ti wọ́n tún dóde, wọ́n lọ ni pé àwọn náà tún dóde. Ọlọ́run mọ́sá bá sàlékún dáadáa fún bàbá. Wọlá ní Muhammad. Ẹ̀rọ kò lọ́sàn jábọ̀ lè yá fi á ṣe fún bàbá bí wọn náà bá fẹ́ gùn lẹ́mìí. Tọ́lọ́run sì fẹ́ sóore fún wọn náà láyé, wọ́n lè dákun sí. Ọlọ́run mọ́sá járí bàbá pẹ́. Bismillahir Rahmanir Rahim. Laqad ja'akum rasulun min azizun
أنفسكم عليه ما عنتم حريص عليكم بالمؤمنين رؤوف رحيم.
Ẹ̀yin tí mo ti ṣe kankan ọ̀fọ̀dún kan lu. Wọ́n gbọ́dọ̀ bọ́lá àṣìlá àṣìlá. Àmín. Bismillahir Rahmanir Rahim. إيلاف قريش.
إيلافهم رحلة الشتاء والصيف فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف.
Amina.
Àmín.
Ọmọ Ádámà ẹ gbà f'Olúwa.
Àbúrò
Ọmọ Ádámà ẹ gbà f'Ọlọ́hun.
ẹgbà fọlọ́.
Màdàkún látẹ̀ríjú líllahi wà kọ́ra. Ọmọ Ádámà ẹ gbà f'Olúwa. Ẹ jẹ́ gbà f'Ọlọ́hun bí bàbá ṣe wí.
Ẹgbà fọlọ́.
Ọlọ́run yóò wà mọ́tò gbogbo wa. Ìta jẹ ìta jẹ láyé Ọlọ́run yóò sọ ọ́ níbẹ̀ fún wa. Ee malakun látẹ̀ríjú líllahi wà kọ́ra. Ọmọ Ádámà ẹ gbà fún. Ẹ lọ́kùn bàbá ní ká gbà fọlọ́hún ká jùlẹ̀ bí bàbá ṣe kádámà ṣe wírun pé kéèyàn gbà fọlọ́hún ní ìsinmi. Ibi tí bàbá sọ fún wa Ọlọ́run mọ́sá sàlùkù dáadáa fún bàbá. Gbogbo wa.
Ya Rabbana ya Ilahi ighfir li Sheikh Al-Ilori وادخله جنات عدن بمحمد وجيلاني.
يا ربنا يا إلهي اغفر لشيخ الألوري عليك وبالصالحين في زمرة المرسلين.